Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, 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 no derogative comments. Thanks all.
Tí n bá sọ kankan fún yẹn, máa ṣọ́.
Àwọn aláyé ń bàjẹ́.
Assignment tó gbé.
Wọ́n send nǹkan kan sí mi nsìn, wọ́n ní "Your comment might violate our, do you want your comment to go public on posting?" Ẹ máa rọra, wọ́n ń send nǹkan kan sí àwọn èèyàn sí kíní comment èèyàn o, because mi ìrírí ilé wọn ní yes, press yes or no, so ẹ máa wo kíní comment yín o.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, tí bá sọ nǹkan fún yẹn, ní believe nǹkan iṣẹ́ tó gbélé wọn lọ́wọ́ ni pé Ẹ lọ ruin.
Ẹ shock wa absorber wa dúró.
Kí lẹ sọ?
Mo ní kẹ́ shock wa sẹ́ absorber wa dúró.
Assignment tó fún wọn ni pé go and ruin her marriage. Mo ń gbọ́dọ̀ sọ fún wọn ni pé go and ruin her marriage. Tẹ bá wọlé sí marriage ẹ̀ lára, á break ẹ̀ down, á calm down. Nǹkan tán mission wọn nìyẹn.
But mummy Jenny gan ti try o. Ẹ ti try o, wọ́n ti gbaṣẹ́, wọ́n ti gbalé, wọ́n rí i pé kò work, wọ́n wá tún face marriage. You've been a fighter, to be honest.
Ẹ mọ ibi tí mo ti bẹ̀rẹ̀ ni.
Èèyàn tẹ̀lé
Ẹ rántí pé another state ni mo ti ń ja ogun, mo ti ń defend Wùnmí bọ̀.
Bí iṣẹ́ kan bá tí ò bá sí, tí iṣẹ́ kan bá lọ, ìmí àdé lóyìnbó lèèyàn wà kó ń ṣe Nàìjíríà.
They brought out my father.
Bẹ́ẹ̀ ni o. Ìwọ gan lè ṣakọ pé ò ṣe kan mọ́, wàá tún lọ síbòmíì.
Tó bá ti nídìí ẹ̀ lọ.
Wọn gbé jáde.
Bẹ́ẹ̀ ni, tó bá ti ní pálí ẹ lọ́wọ́, wàá ṣiṣẹ́ á sú ẹ.
Wọ́n fi lọ
Èmi tèmi tẹ̀ tún máa ń fi wọ́n ṣakán bí iṣẹ́, máa ní ìlú tó bá because of you I can leave this job, tó bá ti ń ṣòṣì wọn.
Wọ́n tún lọ kílẹ̀ tí gbé síta, kílẹ̀ tí gbé síta ń pa mí. Ẹ̀sán kan náà tẹ̀ tí gbé síta.
Ó fi hàn wípé Àṣànà ò ní forgiving spirit at all, because tó bá ní forgiving spirit, ó yẹ kó ti reach out no matter how. Kò sí kẹ́ máa reject ẹ̀ ní multiple times, she will keep on trying.
Ẹni ṣẹ́ náà mi ìṣe ẹ̀ mi ìṣe. Lọ́wọ́ bá DJ tẹ̀ ń wò yẹn, tó bá jẹ́ mi ni mo jẹ̀bi, kò ní sí lẹ́yìn mi, kò ní sí lẹ́yìn mi. Mi ìṣẹ̀ wọ́n, ọlọ́wọ̀n bá mi ìṣẹ̀ wọ́n, àwọn ọlọ́ṣẹ̀ mi, mi ìṣẹ̀ wọ́n. Kí Mohbad tó kú gan, àwọn ọlọ́ṣẹ̀ mi kí Mohbad tó kú. But mo máa ń let go because mi lọ́rẹ̀ẹ́ tó kọjá èmi, àwọn nìkan náà ni máa gbé fóònù tí máa reach out sí. Ṣùgbọ́n nísìn, I don't care right now. Àwọn ọmọ mi lọ̀rẹ́ mi báyìí. Tó bá sú mi, màá kó wọn sí mọ́tò, à jáde, à drive around, à lọ store, à ra pretzels àti à jẹ́, à máa bọ̀ nílé. Ẹ̀ẹ́dá tá a máa fi padà délé, ilẹ̀ àti ọmọ ẹ̀gbọ́n ti ń miss mi because they are always around. Lájọ máa sọ̀rọ̀, tá máa ṣeré. Àní má foko mi dáná sẹ̀, ọjọ́ kan ló máa mọ̀. Iṣẹ́ ẹ̀jẹ̀ ń ṣe lọ́wọ́ yìí, tẹ́ ń ṣe lọ́wọ́ yìí. Ah, Èyí tẹ́ ń ṣe lọ́wọ́ yìí, ah, nígbà tẹ̀sùn ẹ̀ bá máa dé, wọ́n á bá yín kẹ́dùn. Àdàbí tèmi Títílayọ̀ bá ṣẹ̀yìn, àdàbí. Àmọ́ tí n bá ṣẹ̀yìn, tó bá jẹ́ yín lẹ dà mí, orí mi á ṣèdájọ́ fún yín. Tó bá jẹ́ yín lẹ dà mí, ìṣẹ̀dá mi á pè yín lẹ́jọ́. Bọ̀ tó bá jẹ́ mi ni mo dà yín, kórí yín ṣèdájọ́ fún mi. Tó bá jẹ́ mi mo dà yín, kí ṣẹ̀dá yín pè mí lẹ́jọ́. Máa pe immigration Monday lórí ọ̀rọ̀ green card tó wà lọ́wọ́ ẹ̀, Jùmọ̀kẹ́. I will call immigration on Monday and seek for advice. I'll call them. I think at this point I need to take that shit from you. I'll call immigration. Báwo jẹ́ kó di Monday? Ọlọ́run ṣọ́ wa ju Monday lọ.
Thank God.
I'm going to take it away from her.
Mummy J, anything tẹ́ bá fẹ́ ṣe, ẹ má sọ níta, ẹ jẹ́ kó wà níkùn yín. Ah.
Wọ́n fẹ́ tà kó máa fi tí ara wọn gbọ́.
Ẹ má ẹ fi sínú, ẹ fi sínú. Ẹ fi sínú.
Ẹ̀yin pa àwọn èèyàn gan ti ń sọ sí comment section because very good decision ni, wọn ò deserve ẹ̀.
I'm going to call on Monday. I'm going to call.
With all what your mom has been doing, Ọlọ́run, mo dẹ̀ jókòó síbí báyìí, orí dẹ̀ ń fọ́ mi.
I'll call on Monday for advice.
Ọlọ́run.
Kí ni mo lè ṣe? Kí ni mo lè ṣe? I'll take it away from her.
Ẹ wo, don't even you ọ̀la wọn ò bá pè yín sínú living room kẹsẹ́tù. Ṣé mọ́ bottle water, ẹ gbọ́dọ̀ gbà lọ́wọ́ anybody wọn. Èmi ò rírú eléyìí rí o. You might do it later, but you need to ẹ kọ́kọ́ gba agbára yẹn, kẹ́ mú ìdí ìyá Wùmí yẹn, ẹ kọ́kọ́ fi jọlẹ̀ nù.
I'm going to work. I'm going to call on Monday. I will.
Ìyá yẹn ò láàánú, kò láàánú. Ó gbé ẹ̀tọ́ ọmọ ẹ̀, ó gbé dání, ó dẹ̀ ṣì ń jà lógun, ó dẹ̀ ṣì ń finá jó lábẹ́, ó dẹ̀ gbé pálí ẹ̀ dání.
Gbà wàláì máa gbà. Ní wú ẹ̀pẹ́ méjì máa gbà padà lọ́wọ́ ẹ̀. O deserve it at this point. O deserve it. O deserve it.
Mo gbà kẹ́ fomi ṣàn án lọ́wọ́, kó lọ jókòó jẹ́, kó wà Nàìjíríà, kó máa ṣèkà ẹ̀ lọ́nbẹ̀. Tó bá dẹ̀ gbọ́wọ́ kọ́wọ́ báyìí, ó máa fi nara ẹ̀ ni.
Ọjọ́ kan Ẹjọ́ dá wàhálà lẹ̀ ni. Lọ́jọ́ kò ta ṣànà àti pápá lòlò. Pé kò di Monday. Àfi tán bá sọ pé kò sí nǹkan tí mo lè ṣe mọ́ o. Bọ̀dọ̀ bá sọ fún mi pé nǹkan tí mo sì lè ṣe wà. I work on it.
Ṣé mo lè contribute sọ̀rọ̀ yẹn, Mummy J?
Mo ń gbọ́ yín.
Yeah. Tó bá yẹ pé final stage, as my own o, tèmi mọ̀ o, tó bá yẹ pé final stage lọ ti gbà yẹn, mi rò bí pé ẹ lè withdraw ẹ̀ back o. But tó bá yẹ pé ó yìí nídìí pé bóyá bí 5 years lọ́yìí fún ọ, ọ̀pọ̀ fẹ́ lọ sick fún 10 years yẹn, ẹ yìí lè ṣe yẹn. Ṣó ti yé yín?
Told you that? Who is giving you such information? Who is giving you such information? Mummy J lè revoke green card yẹn. Tó bá sọ fún wọn pé ó ti sọnù, ó tán nìyẹn. Wọ́n máa cancel ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Èyí tó bá sọ fún wọn pé kí ni? Tó bá sọ fún wọn pé ó ti sọnù.
Tó bá sọnù, right? You just call them, "Oh, this green card is missing, blah blah blah." Lẹ́sẹ̀kẹsẹ̀ ní immigration máa cancel ẹ̀. Wọ́n máa cancel ẹ̀ straight ni. So ó wá kù sọ́wọ́ ìyá Mummy J láti lọ bá immigration.
I don't.
I live in the States though. I live in the US. So even
Me too, I stay here too. So
So ìrìn tèmi gan rìn ni.
They can revoke it.
Ìrìn everybody rìn, that is ìrìn everybody rìn, kò sí anybody tó máa lóhùn ò tí ì rìn irú rìn yẹn rí nínú ìlú yìí, but let's see ṣá.
So they can revoke it. It's just green card. Green card èèyàn wọ́n gbà á, wọ́n gbà á dáadáa, wọ́n ti gba tọ̀rẹ́ mi rí, wọ́n gbà á. Kí wọ́n kàn sọ fún wọn pé ó ti sọnù ni. Èmi ti sọ ìwé, èmi ti sọ ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ dé nílùú yìí, mo ti sọ ìwé mi nù rè. Ó take a year tí mo wà nínú system, a year kí immigration tó send ẹ̀ padà sí mi. Mo dẹ̀ need láti fill paperwork. So who is gonna fill paperwork for Ìyá Wunmi? So Karimo will just say, no need her, she's not around, just cancel it. That's it. Tí ẹ bá òun ló file ẹ̀ information Karimo, Karimo ló fún.
Ló bá tán.
Òun ló easy jù nínú gbogbo ẹ̀. Ọlọ́run bó jẹ́ èmi ni màá kọ́kọ́ ṣe é fún, màá kọ́kọ́ mú balẹ̀. Citizen gan pàápàá, bó ta fẹ́lẹ́fẹ́lẹ́ anyhow gan, they can revoke it. Ẹni tá a jọ ń gbé ní the same city, ó ní nǹkan kan tó ṣe, ó commit fraud, wọ́n revoke. When you are not citizen by birth, ẹ gbàgbé gbogbo pálí tá à ń gbé kiri. Wọ́n deport bọ̀dá Akeem now, ó wà ní Naija báyìí, ìyàwó ẹ̀ gan ló bà tiẹ̀ jẹ́.
Okay, they said green card Can't revoke it.
They need láti ṣe crime.
Yeah. I will call them.
She's under Karimo filing. She's under Karimo filing. Whatever Karimo says right now is final. Wọ́n yọ green card yẹn, wọ́n yọ lórí Karimo ni. I did that for my mom too. So kí ni màá kọ́kọ́ gbà á, màá bà á jẹ́.
They are open. They are ó dà pé Ah, ó pọ̀. Ṣé òru gan kọ́ ló máa ń close ni? Ó dà pé òru ló máa ń close now. Let me mute and call them now.
Wọ́n ti máa close láti 7 o'clock.
Ẹjẹ́ ọ̀dọ̀là, ẹjẹ́ ọ̀dà Monday, ẹjẹ́ ọ̀dà Monday.
Àbí ṣé 7 àbí 9 náà ti máa ń close?
Wọ́n ti close.
Ó ti close already.
Wọ́n ti close.
Ó dọ̀la kẹ́ tó lè bá wọn sọ̀rọ̀.
Weekend la wà yìí. And then nípa irú cousin yín tẹ ní tà ń wá yẹn, tó bá jẹ́ pé ó mọ information yín, ẹ lè report ẹ̀ fún àwọn immigration yẹn so that kò ní lè máa lò ó láti lè fi ṣe anything fún màmá yẹn.
Who told you is how to revoke green card?
Ṣe get? Tó bá yẹ pé ó mọ any information yín, ẹ report ẹ̀ fún àwọn immigration náà kán lè bá yín fojú sí àwọn document yín so that kò ní lè lò ó fún anything. Ṣe get? Ìyẹn náà ẹ tún ṣe àkíyèsí sí yẹn.
Tó bá lọ lo information èèyàn lẹ́yìn tí kò fún ẹ l'access láti lo information èèyàn tó lọ ń lò lẹ́yìn, ó máa wọ trouble gan ni. This is America, kò ń ṣe Nàìjíríà téèyàn kan máa máa kọ̀ọ̀kan anyhow.
Ẹ power tap. Please, let's power tap. Ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap. I'll call them. I'll call them. Ẹ̀gbọ́n VDM, send your request. I'll call them. At least I'll try my best. I'll call my immigration lawyer. Thank you. Mo ní immigration lawyer, máa pè yẹn náà. Ó kàn sáàdì pé nǹkan téèyàn fọwọ́ ara ẹ̀ ṣe, téèyàn má tún lọ fọwọ́ ara ẹ̀ bàjẹ́. Nǹkan tó ń ṣe mí nìyẹn. Then mo tún wò ó pé àìmọye èèyàn ló máa jàǹfààní ẹ̀. Àti mò ń wò mọ́ wọn lára nìyẹn.
Do they care about you? Àwọn tó ń wá ẹ̀jẹ̀ lọ́rùn ọ̀tá yín. Eh?
Wọn kí ẹ̀.
They don't care. At this stage, they don't care.
To even think that ẹ bá ṣe kinní kan á jẹ́ kí n stop. Ṣé mọ nǹkan tó ń ṣe? Wọ́n ń bi ìyá ọkọ mi lánàá. Ṣé ń gbọ́? Wọ́n sọ fún ìyá ọkọ mi pé Màmá, kí ló dé tẹ́ ẹ̀ lè sọ fún Kàrímọ́ kó dákẹ́? Ṣé ẹ̀ ń gbọ́? Ẹ̀yin nìkan lẹ lè sọ fún kó dákẹ́ náà. Tẹ́ ẹ̀ bá sọ fún kó dákẹ́, a máa gbá àwọn ìbejì síta o. A máa gbé yín síta o. Kí ló dé tí mi ò rí gbogbo block àwọn account tó wà blocked? Kí ló dé tí they can do it now? Do what now? I should leave it for her. Sis, you think so? Temi, you think I should leave it for her? You think she deserve it?
Mummy J, ẹ̀yin ní kẹ́ rò dáadáa nú ara yín kẹ́ wò ó, but ah, téèyàn bá fẹ́ rò wọ́n deserve ẹ̀, but ó depend lọ́wọ́ yín.
Tó bá jẹ́ pé ìyá tó dáa ni wọ́n ni, irú báwọn yẹn ṣe ń jáde yẹn, ó yẹ kán jáde síta ni kán fúnra wọn sọ̀rọ̀ bọ̀ wọ́n sọ nǹkan kan, wọ́n sọ anything, wọ́n dákẹ́, wọ́n dákẹ́, so wọ́n deserve ẹ̀, wọ́n deserve ẹ̀ rárá rárá. Kì í ṣe ìyá tó dáa, abiyamọ kọ́ nìyẹn. At least ó yẹ kó jáde sáwọn yẹn pé mi ò rán yín iṣẹ́ o, ẹ má bà àárín àwọn ọmọ mi jẹ́, ẹ stop ẹ̀. Bọ̀ wọ́n sọ nǹkan kan, wọ́n dákẹ́, so wọ́n deserve ẹ̀. Ẹ gba nǹkan tẹ́ bá fẹ́ gbà kúrò lọ́wọ́ wọn. Yes ma.
Wọ́n máa jẹ́ kẹ́yàdé inú ẹ̀ ń dùn bàjẹ́ bàjẹ́. Bọ́n ṣe ń drag mi yẹn, inú ẹ̀ ń dùn, inú ẹ̀ máa ń dùn màá nì. Ẹni tó yẹ pé táwọn ohun mi bá ń bú inú ẹ̀ máa
Wọ́n deserve ẹ̀. Kò sígbà tí mo gbọ́ story wọn, ó máa ń bà mí lọ́kàn jẹ́ ni pé irú abiyamọ wo leléyìí ná?
Jordan.
Irú abiyamọ wo leléyìí? Ah, ó ga o.
Jordan. Jordan ó ti sùn. Àbí kẹ́kẹ́ wọ́n ti sùn. Inú ẹ̀ máa ń dùn mà, inú wọn máa ń dùn ni.
Bà ní àwọn ọmọ yín jẹ́ ẹ̀dẹ̀ dákẹ́ síbẹ̀, ẹ mú bíi pé odi ni yín, kò yẹ bẹ́ẹ̀ yẹn nà án. Ẹ̀yin gan ló yẹ kó ẹ ok, ẹ má dá sọ́rọ̀ àwọn ọmọ mi mọ́, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ ká fèsì justice for Mohbad. Ẹ dákẹ́, ẹ sọ̀rọ̀, ẹ dẹ̀ ẹ jọ nǹkan tí Sister Karimo fún yín. Ah, ẹ deserve ẹ o, ẹ deserve ẹ.
Tó pọkọ ọmọ ẹ̀ kò rí yẹn sọ bó ó ráyè analyse ayé Kàrímọ́ fábẹ́fẹ́, kò dẹ̀ rí nǹkan tó pọkọ ọmọ ẹ̀ sọ. Ẹrẹ́ ni bá ṣe ni mo bá jáwọn Yíbò ni Pápá Lolo gan, ìwọ bá ti mọ WhatsApp látara Pápá Lolo. Àwọn gan ò ní jẹ́ kó gbádùn tọwọ́ ẹ̀ tó gbé dání. Kí ṣáṣángélé tó máa ké kiri bí egbére tọgbẹ ní lọ́wọ́ ẹ̀, ó tó máa ké kiri nítorí Liam. Ẹni tó yẹ kó fún ní 40 reset. Èmi ti bá yín jù sórí Facebook o. Nǹkan tẹ́ fi bú mi sìn, mo ti bá yín jù sórí Facebook. Mo ti bá yín jù síbẹ̀.
Pẹ̀ wá gbé kinní mi jáde. Ó ti nínú DM mi gan, àìmọye ọkùnrin, "I love you," àìṣe kinní kan. Èmi máa ń block wọn dànù ni. Èmi ọmọ gbọ́n fúnra mi, mo máa ń block wọn ni. Ibo lẹ lè gbà wọlé? Níbo ni ẹ lè gbà wọlé? Wọ́n á ní ẹ lọ sọ fún pé ẹ love ẹ. Ẹ lọ máa bá a sọ̀rọ̀. Mi ì perfect, Ọlọ́run ló ń ṣọ́ mi o, but mi ò lose guard. Àmọ́ mi tó sanwó pọ̀nmọ́ yẹn, ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé o, God bless you. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ra pọ̀nmọ́ o, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra pọ̀nmọ́. Mo ṣì ń ta pọ̀nmọ́ o, ẹ bá mi rajà o. Babe, Adémi, Adé, kíní tí mo fi wọ̀n ẹ́ lẹ́ẹ̀kan yẹn, wọ́n fẹ́ wọlé ni, wọ́n tún fẹ́ wọlé ni. Ẹ mọ nǹkan tó ṣe.
Mommy G, I'm sending you loads of hug, okay? I'm sending you loads of hugs.
Thank you, ma. Ọmọ tí.
Like, I can't even, I don't know what to say. I'm perplexed for real. Ah, ènìyàn burú o.
User ó tiẹ̀ ń bá mi ka iye ìgbà tí mo ti wọ live, 8 hours. Àná máa gba mọ́jú ni. Àwọn ará Naija tó sùn, wọ́n á jí, wọ́n á tún wá join wa. A máa gba mọ́jú ni. Ìyálà ìyá ẹ àti Wùnmí àtàṣànà àti Ṣáṣángélé, àwọn ló ń ya wèrè níbi tó wà. Àwọn ni wọ́n ń ya wèrè níbi tó wà. A máa gba mọ́jú ni. Àwọn tó bá tún jí, wọ́n á tún máa wọlé wá bá wa ń bì báyìí. Ọmọ tí, thank you jàre. Mọ̀mọ́, send me DM o, send me DM. Mommy Yemi said, "Don't worry, Kama will catch up on them." Ṣẹ́rí akọ̀ǹkanjú ni. Ó dáa kó mú kó fi kó mú Wùnmí wọlé, kó dẹ̀ mú Súnkànmí wọlé. Wàláì, tí Súnkànmí bá wọ ìlú yìí láàrin ọdún kan, Ọlọ́run ọba ń gbọ́, Súnkànmí máa ṣẹ̀wọ̀n. Súnkànmí ò lè escape ẹ̀. Tó bá wọ Amẹ́ríkà láàrin ọdún kan, wọ́n máa rán lọ sẹ́wọ̀n. Ọlọ́run á ṣẹ̀wọ̀n. Ìyá Wùnmí gan ò ní lè mú wọlé. Tí ìyá Wùnmí bá mú wọlé, ẹ̀mí ẹ̀ máa kó sókè báyìí ni, torí wọ́n máa jail ẹ̀, wọ́n á jail Súnkànmí tí ò ní life. Tó bá mú wọlé, Àṣànà lè mọ̀ wọn ara ẹ̀ o. Àṣànà ó lè mọ̀ wọn ara ẹ̀, but tó bá mú Súnkànmí wọlé láàrin ọdún kan ẹ, láàrin ọdún kan tó wọ Amẹ́ríkà, ó máa lọ sẹ́wọ̀n. Ṣéyàn tó rape èèyàn ní Kòròdú ń bẹ̀, ó rape èèyàn ládùúgbò.
Àṣànà gan ò safe ní Yankee. Ṣàṣànà gan safe Yankee ni? Kò safe. Lọ́wọ́ yìí, àfi tó bá sọ ikú tó pa Mohbad fún wa. Tí ó bá sọ, kò safe Yankee, ẹ gbàgbé ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín.
Ẹ.
Ẹ dẹ̀ lògùn, ẹ lògùn fún títí títí tẹ́ fi sọ́dà nìdí. A máa wò sú mi. Tóun àtàṣànà bá jà báyìí, ó máa ń ké ni. Ah, ó ga o. Ẹ dẹ̀ tún fẹnu ara yín sọ síta. Tí n bá parọ́ mú ẹ, Àṣànà kẹ́lẹ̀ dá ìdá fún mi. Tí ò bá rí Àṣànà sójú ńjọ́ kan, kò ní gẹ̀ẹ́tì ara ẹ̀ mọ́. Tán bá jà, ẹ bí àwọn tó súnmọ́ wọn. Tán bá jà, ó máa máa pè kiri báyìí ni pé kán bóun bẹ̀, kán bóun bẹ̀, kán bóun bẹ̀. Olórí burúkú Ìyá Túndé yìí ló máa ń pè jù. Ẹ tún wá máa fi ṣe yẹ̀yẹ́ pé ó ti ń ké kiri, ó ti ń ké kiri. Iṣẹ́ yẹn ṣi, kíní yẹn ṣiṣẹ́ gan-an, kíní yẹn ṣiṣẹ́ gan-an. Ẹlẹ́dàá mi ò máa ṣe. Ìbàjẹ́ mo gbà kẹ́, ìbàjẹ́ mi náà ṣerú ẹ̀ ṣe bí bẹ́ẹ̀ ṣe máa gbàṣírí mi síta lọ́jọ́ tèmi rè. Mi ì ní lẹ́nu ọ̀rọ̀ láti sọ síta pé nǹkan tẹ́ ṣe nìyẹn. Because mode of payment ẹ̀ post yẹ. Conversation mi àti mi kún ìyàwó Darosha níbi tí mo ti ń sanwó káyámátá tàtijọ́ ń sọ̀rọ̀, ẹ̀ send ẹ̀ tí ẹ ti send ẹ̀ sáwọn blogger yín ti pẹ́pẹ́ à ó ti lo káyámátá fàkímù ẹgbẹ́ evidence jáde o. Bọ̀ èmi ń sọ, Àṣànà sùn mi kò sọ pé mo parọ́. Ẹdìyẹ odindi kan ló kọ́kọ́ fi parí iṣẹ́ Mohbad. Ẹ̀gbọ́n pẹpẹ ní ẹ̀gbọ́n pẹpẹ, ó máa máa gbọ̀n tẹ̀lé ẹ kiri ni. Ó máa máa gbọ̀n tẹ̀lé ẹ kiri ni. Iṣẹ́ tó kó bá wá ṣe ń kọ́, òbò ló máa ń gbà. Ẹ̀yin ò kíyèsára ni. Ẹ wá ní Naira Marley sọ pé account àwọn ẹbí ìyàwó ẹ̀ ló ń sanwó sí. Á sanwó sí account àwọn ẹbí ìyàwó ẹ̀. Torí iṣẹ́ tó kó bá ṣe, òbò ló ń gbà. Ó lè má yé ẹ̀yin Gen Z òwe tí mo pa yẹn. Àwọn àgbàlagbà ló máa yé. Bó ṣiṣẹ́ lọ kó ṣiṣẹ́ bọ̀. Tí ò bá kó fáṣánà, ọkàn ò ní balẹ̀. Ẹ wá ní kémi máa support irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Èmi ò lè support ẹ. Ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ Darosha àti Mikun, tí n bá ń parọ́ kẹ́ ẹ já mi. Odindi adìyẹ kan ni Mikun náà jókòó tó jẹ tó fi parí iṣẹ́ Darosha. Ẹ̀gbọ́n pẹ̀pẹ̀ náà ni Darosha. Darosha máa máa gbọ̀n pẹ̀, ó máa máa gbọ̀n tẹ̀lé Mikun ni. Ó ti wá ń bọ́ sí embarrassment gan fún Mikun. Ṣéfẹ́ náà nìyẹn, Àṣànà? Ṣéfẹ́ náà nìyẹn, ìwọ àti Mohbad? Mo dẹ̀ mọ gbogbo ẹ̀, mo dẹ̀ fọwọ́ lẹ́rán báyìí, mò ń wò. Tẹ́ ẹ̀ bá tọ́ mi, mi ní sọ eléyìí síta sí. Ìyá tó bí Darosha, ìyá ṣọ́ọ̀ṣì, ìyá ṣáṣángélé, ṣéṣe lẹ lajú tẹ̀ ń wò. Ẹ gbàgbé pé Mohbad náà jẹ di, ẹ gbàgbé pé Àṣànà jẹ, ó jẹ ẹdìyẹ lórí ọ̀rọ̀ Mohbad. Ayọ̀míkún náà jẹ ẹdìyẹ lórí ọ̀rọ̀ Darosha o. Ṣéṣe lẹ máa lajúlẹ̀ tẹ́ máa máa wo Darosha náà. Ah, màmá, mo sì like ẹ̀yin o. Màmá, ẹ̀yin ò ṣẹ̀mí bí ṣáṣángélé ṣe ṣẹ̀mí o. Màmá, ẹ̀ ní fojú sunkún ọmọ o.
Adìyẹ, odindi adìyẹ kan ni wọn gbọ́dọ̀ bá wọn jẹ́nu ẹ̀, àwọn nìkan ló gbọ́dọ̀ jẹ́ tán. Àwọn ọmọ 20 something years old, ibo ló ti rí irú iṣẹ́ burúkú bẹ́ẹ̀ yẹn láti fi de ọkọ mọ́lẹ̀? Ẹ rí i pé gbogbo àsìkò tí Mohbad bá fẹ́ tú okùn tó lóun lọ, wọ́n wá lu ẹ wá ń wọ́ndà pé ẹ máa de ọ̀rọ̀ mi. Kí ló dé tẹ̀ ń wọ́ndà tó jẹ́ pé tó bá fẹ́ jà bá ìjà wọn máa ń deadly, àlùpàmọ́kù ló máa ń fira wọn ṣe tó bá fẹ́ jà. Ẹ gbọ́ tán náà máa tilẹ̀kùn mọ́rí nìkan tó máa nọra wọn, torí tí tọmọ yẹn bá fẹ́ já, iṣẹ́ yẹn ò ní jẹ́. Ẹ ń wọ́ndà tó fi ń jàjà dirty bẹ́ẹ̀ yẹn, it's because Ogun is involved now. Ṣẹ́yìn ò mọ̀ ni? Wọ́n bá bí ẹ dá tó bá mọ̀ kí irọ́ ni mò ń pa, ní kí Sanmi sue mi. Sọ fún Sanmi ní kó sue mi. Àbí lọ́ọ̀yà ó pòròkò ẹ, lọ́ọ̀yà ó pòròkò tó lọ gbà, ní kí lọ́ọ̀yà ó pòròkò ẹ ní kó sue mi. Ní kí lọ́ọ̀yà ó pòròkò ẹ ní kó sue mi. Odindi adìyẹ ló jẹ lórí ọ̀rọ̀ Mohbad. Babaláwo ẹ dẹ̀ wà lọ́nà ìlú òkè lọ́nà sẹ́yìn. Ẹ̀gbọ́n bàbá ẹ̀ ló ní babaláwo yẹn lọ́nà sẹ́yìn tó ti ń bẹ̀ ṣiṣẹ́. Àbí mo parọ́ mọ́ ẹ? Ọlọ́run má ṣe Mohbad lọ́dẹ. Ìyẹn náà tún bá wọn advertise káyámátá. Good at bóyá ẹ̀yin ní kinní lọ́wọ́. Tẹ́ bá lọ wo àwọn fídíò Mohbad, ó jókòó sínú mọ́tò báyìí, ó gbé product yẹn dání, ó advertise ẹnu mọ́tò báyìí. Ó tún bá wọn advertise káyámátá. Kò mọ̀ pé káyámátá tó fi parí iṣẹ́ òun nìyẹn. Ó tún bá wọn polówó ọjà.
Mo ti rí fídíò yẹn rí.
Ẹ ti rí i nínú mọ́tò báyìí.
Eh.
Wọ́n ẹ máa lá píópíó. Ah, ìjọ́ tí mo rí fídíò ẹ̀, mo ní, ah, ó mọ̀ pé
Orin lápíópíó yẹn, Àǹtí Kàrímọ́, orin lápíópíó yẹn, ọ̀rọ̀ wà ń bẹ̀ o. Ó fi bú mọ́mì ẹ̀ náà o. Mọ́tò àlòkù tó gbé fún wọn yẹn o. Ó ní kọ́ lápíópíó, wọ́n á fi gbé láti Èkó débì kan. Àwọn mọ́mì wa wọ́n lápíópíó, àwọn sisi wọn ẹ gbọ́ dáadáa. Nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, ó ní lápíópíó yẹn ṣiṣẹ́ fún un.
Òun ló fi wá ń yà mí lẹ́nu ìgbà tó tún wá kọ pọ̀nmọ́ wípé àwọn ọmọ títí wọ́n ti ta ló máa ń lo káyámátá.
Ó tún bá wọn polówó ọjà.
Ẹ jẹ́ n wá orin yẹn jáde.
Ẹ lórí burúkú.
Àwọn ọmọ tí wọ́n ti ta wọ́n ń lo káyámátá.
Confam. Ah, ìjọ tí mo gbọ́rọ̀ ẹ̀wọ̀n òkè. Ọlọ́run yọ mí. Ọlọ́run yọ mí. Olóògùn ẹnìkan náà wà ń Jẹ̀bú o. Ṣó yé ẹ? Èmi ò bẹ̀rù o, aláì mi bẹ̀rù.
Ìbẹ̀rù o, àmọ́ jẹ́ kí nǹkan kan ṣe mí, kó ṣe ọkọ mi, kó ṣe èso mi. Ah! Wo, Lagos State á declare state of emergency lẹ́sẹ̀kẹsẹ̀. Social media á laná.
Kò tẹ̀ sí nǹkan tó máa ṣe wọ́n lágbára Ọlọ́run.
Àwọn ọba ilẹ̀ Yorùbá gan wọ́n á dá sí i pé ha.
Nothing will happen.
Mo ní mi ṣe mọ́, mo ní mo ti rí òótọ́, òótọ́ ni mo fẹ́ tọ̀. Ẹ dẹ̀ sọ́dọ̀gùn, ẹ bẹ̀rẹ̀ sí ní gbóríṣiríṣi jáde. Àmì o, àmì o, àmì o. Ẹ bẹ̀rẹ̀ sí ní gbóríṣiríṣi jáde, àbí bẹ́ẹ̀ kọ́? We are going to fracalize you. This is fracas.
Kí ló pa Mohbad là ń wá?
Yeah.
Story ló ń gbé jáde. Kí ló pa Mohbad là ń wá?
Wọ́n ń wá evidence tó máa fi rope mi pé mi ni mo pa Mohbad. Àwọn wèrè.
Ṣẹ́yìn wá wà nulẹ̀ pẹ̀lú ẹ̀ ní ṣebí nulẹ̀ ló kú sí Amẹ́ríkà lẹ́yìn wà.
Mo wà bẹ́ẹ̀, mo dọ̀fẹ́ lọ kú mi, mo wá padà sí Amẹ́ríkà.
Mummy ẹ káàárọ̀.
Afẹ́ni ẹ tún gbẹ́dìyẹ wọlé ni. Afẹ́ni ẹ tún gbẹ́dìyẹ wọlé ni.
Mummy J, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ wa.
Eléyìí Galata náà, èmi rò pé ẹ ti sun.
Mo ti sọ pé mi ì ṣiṣẹ́, pé máa fà á jáde. Ẹ káàárọ̀ o, ẹ̀yin tẹ́ ẹ bá sùn, ẹ wọlé, ẹ wọlé, ẹ sì dáhùn, ẹ wọlé kẹ́ jókòó.
Àlàáfíà.
Ṣé ẹ̀yin ṣe tatata mọ́jú?
Lágbára Ọlọ́run, òkè lẹ́ máa lọ.
Ọ̀rẹ́ mi sì máa ṣe tatata, mo sì máa ṣáwà.
Ẹni tó bá ní kẹ́ ẹ ṣubú, ẹni tó bá ní kẹ́ ẹ ṣubú, òun ló máa ṣubú.
Mo sì máa ṣe tatata yẹn dáadáa. Ẹ̀yin lẹ́ni ìbànújẹ́ o, ẹ̀yin lẹ kú òfò, lẹ kú àdánù.
Good that mo rò bóyá ẹ fẹ́ play ẹ lápẹ́pẹ́ ẹ fún wa ni.
Wọn lọ́kọ sílé. Yeah, okay, mo ń dúró ní ìgbà tó ṣì ń sọ̀rọ̀.
How can your pussy be tight? Ìwọ ọmọ tó ti tó pa.
Wọ́n ní pẹ́ ìyá wèrè.
Àwọn jòjò.
What made you think you can separate me and my husband? Because I don't get it. Àmì. Kí ló ń fi yín lọ́kàn balẹ̀? Kí ló ń fún yín lọ́kàn balẹ̀? Good at.
Ṣé kí n play ẹ̀ ni?
Nǹkan tó ń fún yín ní fọkànbalẹ̀ yẹn mi mọ́ o.
Ẹ play ẹ sis.
Okay.
How can your pussy be tight? Ìwọ ọmọ tó ti tó pa. Àwọn How can your pussy be tight? You want more dirty top? I hope one.
Ọlọ́run ló mọ ibi tó ti máa ń rí àwọn láǹbà yẹn.
Ó yẹ ká ẹ mọ̀ gan pé oògùn yẹn gan ti bàjẹ́. Ẹbí Mohbad ló mọ̀ pé wọ́n ń lo kayamanta yẹn. Oògùn yẹn ti bàjẹ́ kó tó di pé òun gan kùnà. Oògùn wo?
Àwọn tó
Ó ń wò wọ́n ni, ó kàn pretend ni, ó ti mọ̀.
Ó ní ṣóbò yẹn pé ṣé ṣóbò yẹn ṣó bitter ni tó fi ń lo sweetener?
Ó gan rìn náà.
Ṣóbò yẹn ṣó ti kan ni tó fi ń fi sweetener sí kó lè dùn?
Ogun yẹn bá jà báyìí Mohbad.
Double tap, please.
Kí lẹ sọ? Ògbó lè ti kàn, ògbó lè ti pin yẹ̀kẹ́.
Àwọn ọmọ tán ti dópa.
Èèyàn lè máa gbé transformer kóbò máa pin yẹ̀kẹ́, kóbò máa kàn.
Ó tún bá Ó tún bá wo pọ̀nmọ́, ó ní pọ̀nmọ́ yín dùn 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 dùn, ẹ ra pọ̀nmọ́ Kàrímọ́ dùn dùn
Rárá o.
Tán bá jà báyìí, ìyẹn máa máa bẹ́ kiri ni, ó máa máa sunkún kiri tó máa máa bẹ̀ ni.
dùn dùn dùn.
Ẹ mọ̀ nǹkan tó máa wá sí àwa mọ̀ ẹ bíra yín pé kí ló dé tó máa ń kúrò lé tó bá ti jà.
Picture ta ló wà lẹ́yìn?
Tó yẹ yín, àwa kúrò lé.
Ló máa lọ sí hòtẹ́ẹ̀lì.
Kí lẹ sọ?
Ló máa ń lọ hòtẹ́ẹ̀lì.
Ẹ Nọ́mbà nọ́mbà pọ̀ mọ́ sùn.
Wùmí máa ń lọ hòtẹ́ẹ̀lì.
Onílé, picture bàbá Pinky nìyẹn.
Wọ́n ti fún flag. Tán bá ti jà bẹ́ẹ̀ yẹn, á wá lọ sóòtẹ́ẹ̀l, ìyẹn wá máa sunkún kiri, kò ní gbé kọ̀lọ̀ ẹ̀. Ìyẹn á máa ké kiri, kán bóun wá Cynthia, kán bóun wá Cynthia.
Hey God o.
Ọlọ́run ṣàánú àwọn ọmọ wa o. Ẹ̀mí mímọ́ ò ṣàánú ọmọ mi ọkùnrin mo bí o, ṣàánú mi o, má jẹ́ kọ́mọ mi ṣìyàn o.
Kò wá ní padà.
Olúwa o.
Ìgbà tó bá pè Yàtúndé, Yàtúndé ló máa wá pè tó máa sọ fáṣànà pé káṣànà máa lọlé, kára Mohbad tó wá lélẹ̀. Àwọn tó bá súnmọ́ Darosha náà, wọ́n testify sí tí ọ̀rọ̀ àti ìṣẹ̀lẹ̀ sí Darosha.
Alábàjọ tán fi pa tán fi kún láàrin ara wọn tí Darosha ò fi rọ́rọ̀ sọ.
Ẹ jẹ́ káwa abiyamọ ká gbàdúrà o. Ọmọ wo ò gbọ́dọ̀ bárú wọn pàdé o. Ẹ jẹ́ á gbàdúrà, wọ́n ti ra iye wọn kúrò.
Àwọn ọmọ jẹ́.
Ẹ ẹ̀mí mímọ́ o, Ṣàánú ọmọ mi o, Olúwa o.
Bí mímọ́ ṣàánú ọmọ tèmi náà. Ádùn gbogbo nǹkan tẹ́ ṣe. Pẹ̀tún wo ta lájọbí mọ́ ẹ lára. Mi ì fẹ́ fọ́gbà yọ̀gàn. Mo tún ń swallow ẹ̀. Still yet ẹ̀ náà fẹ́ ṣorí burúkú. Bring it on. Nǹkan tí mo sọ lálẹ́, màá tútù sọ lọ́dọ̀ bọ̀dà láti láàárọ̀ ọ̀la. Ẹ mọ̀ kí wọ́n máa tún go viral.
Àti Karimot, kíní káyámátà yẹn, ẹ jẹ́ n sọ sítórì kan fún yín, ẹ fẹ́ rẹ́rìn ṣe léṣe.
Má.
Ṣé ẹ rí i, èèyàn gan gbọ́dọ̀ wà careful. Ní ẹ́stéètì wa, ó ní woman kan tó jẹ́ pé ó máa ń bá àwọn èèyàn tọ́ péǹtì táwọn èèyàn máa ń lọ sọ́dọ̀ ẹ̀. Níjọ́ kan mo wá lọ jókòó síbẹ̀, ló wá ní à ọṣẹ fẹ̀mí débẹ̀ ń gbá ẹ̀, ló wá ní àyàwó ẹgbá súwìtì kẹlá. Àṣà dúdú ló gbélé mi lọ́wọ́, white báyìí ní súwìtì ẹ̀, mo bá lá súwìtì. Ṣẹ́dẹ̀ mọ̀ pé yàwó tọ́ṣọ̀ ìfẹ́ ẹ̀ máa fáyàfà, ẹ̀ máa lá píópíó dáadáa. Abálá píópíó, ọkọ bá lé mi mú kiri inú ilé. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí. Mo máa lọ bá ọmọ ẹ pé sweet wo lẹ fún mi lánàá yẹn. Àǹtí Karimọ́, kí sweet yẹn tó ṣiṣẹ́ tán lára mi, ó kọjú oṣù 3.
Pé kí ló fún yín?
Sweet kékeré báyìí tó kọ̀ fún mi pé ìyàwó ìyàwó ẹ gba sweet kẹlà.
Irú sweet wo nìyẹn?
Ó wá níyà, ṣé mi mọ̀ pé àdódùn lòun fún mi? Mo ní láyé yín, tẹ́ bá máa fún mi kan, jẹ́ kí n mọ̀. Ń ṣe fẹ́ pa mí ni.
Ṣẹ́rí ṣẹ́rí ti dàrúṣà yẹn.
Wàhálà kò máa ṣe kékeré. Àwọn ẹbí mi wọ́n padà fẹjọ́ mi sùn pé ṣe mò ń sá kiri.
Wọ́n ní tó bá jókòó báyìí.
Ah, nǹkan burúkú ilé bá wọn lò ó.
Tí ìyàwó á fẹ́ lè bọ́ pátákó dóyàwó ẹ̀ níbi táwọn èèyàn wà. Wọ́n ní Mohbad mani tún ti bẹ̀rẹ̀ wèrè yín.
Ah ah.
Ìyẹn máa dìde kúrò lẹ́gbẹ̀ẹ́ wọn ni. Òun àti Àṣànà wọn á dìde kúrò lẹ́gbẹ̀ẹ́ wọn.
Ah, wọlọ́n a máa rógbò lọ́wọ́ àwọn
Òótọ́ lẹ sọ o.
You can try the
obìnrin o.
Wàláì.
Ní Mohbad mani wo ní gbogbo
biscuit too. Ó tún ní
Òótọ́
wèrè yìí gan-an.
biscuit náà.
òótọ́ lẹ sọ. Kíní yẹn nǹkan burúkú ni o.
Ara Dàrúṣà ò ní.
Láyé mi, mi lè lò ó. Ẹ́ òbò fẹ́ ya. Ẹ́ ẹbí dá sí dánwò. Àwọn àǹtí mi pè mí, kí ló dé mò ń sá fọ́kọ mi? Ní àǹtí mi, súwìtì màá mo lọ là. Súwìtì màá ní mo máa ti rógò. Kí kíní yẹn tó ṣiṣẹ́ tán sẹ́, ó kọjá 3 months.
Tọrọ ẹ̀ lọ́wọ́ ẹ̀ fún yín.
Wọ́n ló ní Wọ́n ló ní chewing-gum ẹlẹ́ẹ̀bá ti jẹ.
Èèyàn wá fowó ẹ̀ lọ rà. Ah. Ah, àtijọ́ yẹn onílé mi tí rí nǹkan tẹ́ fẹ́ fún mi kí n gbà ń ta.
Ọlọ́run ló mọ nǹkan tá a ṣe fún
Lọ́lọ́ ló wọ̀ kọ́tà ṣe fún ṣé mi mọ̀ mọ̀ ni. Mo máa ń sọ kiri o pé ẹ má la sweet o, sweet yẹn báyìí ó yàtọ̀ sí sweet tó bá fún yẹn, má la o, kọ́ burúkú ni o. Ah, kéèyàn wá ṣẹ̀ lọ jodidi ẹdìyẹ, ṣé èèyàn gan fẹ́ gbádùn ara ẹ̀? Ìfẹ́ òdì nífẹ̀ẹ́ ní kinní yẹn ṣiṣẹ́ fún bẹ́ẹ̀ mi ṣe rò ó. Òdì other side ló ń ṣiṣẹ́ fún, kò ń ṣe right way.
Wow.
Ṣẹ̀dẹ̀ rí ti aládìyẹ yẹn, ó tún ní side effect o. Kí ní tadìyẹ tán ṣe yẹn? Ó ní baba ńlá side effect.
Ẹ̀yin bá ti fìlì ẹ̀ tó pé wọ́n máa máa lé yín kiri.
Àǹtí Karimọ́,
Ah, ó dẹ̀ wá gbé.
Lápíópíó yìí pọ̀, mi ì ṣerú ẹ̀rí láyé mi. Ah, tìjàtìjà tẹ́ bá gbà.
Àwa máa gbóná.
Ìyá ọ̀rọ̀ bọ̀ ẹni sùúrù jàre. Ẹ good
Ọ̀bọ̀ á máa gbóná ní làlálá.
Ah, mo ti gbọ́.
good at
Yeah.
Ẹ ó yá, ìyá ọ̀rọ̀ bọ̀ ti sọ tiẹ̀, ẹ sọ tẹ ibi tẹ́ ti ṣe tẹ́lẹ̀ di ẹ̀yẹn fún mi jàre, ó yá, mọ̀ ń gbọ́ yín.
Ṣé níbi tí báwo?
Tẹ́ ti sùn lọ, ẹ̀yin tẹ́ ti sùn lọ, ẹ gbọ́ kankan.
Irọ́, mi ní sùn, ẹ fẹ́ pa mí, mo tún jí bá yín lẹ́nu ẹ̀ ni. Mo mú yín ṣeré ní jàre.
Níbo ṣé ti
Ẹ wọ́n ń flag láwọn àárín kan, wọ́n ń flag wèrè, wọn níṣẹ́ méjì ju kán máa mú nǹkan tó ń ṣe táwọn èèyàn ń ṣe wálẹ̀.
Nǹkan tí mo fi mọ̀ nípa ti ti adìyẹ tí wọ́n máa ń jẹ yẹn, mo ní ọ̀rẹ́ kan, because normal normal àwọn Haúsá ló ní káyámátá yẹn. So mo ní ọ̀rẹ́, ìgbà tó fẹ́ ṣe wedding, àwọn ọmọ sí ẹ̀ wọ́n fi sí inú ilé. Àwọn ọmọ sí ẹ̀ wọ́n keep ọ̀rẹ́ mi yẹn sínú ilé fún one month, one month. Àwọn ọ̀rẹ́ ẹ̀ la wà pẹ̀lú ẹ̀, so wọ́n máa ń kó àwọn kinní yẹn wá fún mọ́mísí ẹ̀ àtẹ̀gbọ́n mọ́mí ẹ̀ tó máa máa ṣe fún tí aládìẹ yẹn. Ibẹ̀ náà tún jẹ́ kó yé wa pé èèyàn tó bá wà nílé ọkọ ni wọ́n máa ń ṣe fún. Ẹni tí kò bá sí nílé ọkọ àbí tó bá ní multiple partner, ipò ní repercussion.
Wọ́n máa ṣe adìẹ yẹn, ó ní àwọn nǹkan tó máa fi ń sè é. Wọn ò ní fi omi púpọ̀ sí, wọ́n máa gbé sórí iná, wọ́n máa fi àwọn kinní yẹn sínú adìẹ yẹn, so ó máa steam wọnú adìẹ yẹn, so ẹni yẹn máa jẹ. Tó bá ti jẹ, gbogbo egungun tó bá wà níbẹ̀, wọ́n máa lọ bury ẹ̀. Then tó bá jẹ́ pé èèyàn tó yẹ pé obìnrin tó máa ń yàlè lọ ṣe fún, tó ń bá different men sùn, ọkùnrin yẹn, wọ́n máa kọjú ìjà síra wọn lódì lódì. Nǹkan tẹ́mi mọ̀ nìyẹn.
Oh, no wonder tó fi ń na Mohbad. No wonder.
Ẹ lè tú, ẹ lè béèrè lọ́wọ́ Haúsá èèyàn nǹkan tí mo sọ yìí, torí wọ́n máa ń warn gan pé obìnrin tó bá sí ilé ọkọ kò lè ṣe é.
Ó máa gbé Ó máa jẹ́ tán pátápátá.
Yeah, ó máa jẹ́ tó máa run, kò dẹ̀ gbúdọ̀ ṣẹ́kù anything apart from the bone. Ìsìnyí tó di pé everybody ti wá lajú sí, tó ti wá ń fi ṣe pàrọ̀, tó ti ń jẹ́ kiri.
Tí ò bá rí tí ò bá rí àṣà, Ara ẹ̀ ò ní lélẹ̀. Ó máa gbé síwájú báyìí, ó máa jẹ tán, kò dẹ̀ lè fúnyàn jẹ. Tí ò bá rí àṣànà, ara ẹ̀ ò ní lélẹ̀.
Ṣé ọkùnrin náà kì í ṣe ni?
Ṣé wàá rí i pé
Ṣé ọkùnrin ò kì í ṣe kémi náà lọ wẹ́ẹ̀dì ẹ̀ kan jẹ láàárọ̀ ìbá?
Ṣé tí wàá rí Wùmí ọmọ yẹn?
Mi ì ṣe lè láti bà ẹ́ jẹ́ o.
Onílé ẹ tún ti dé o.
Àmọ́
Ẹ wo bọ̀dá yẹn, má wúyàn nú bíbá yìí o.
Onílé tún ti dé o. Onílé tún ti dé o. Ẹ ṣàkọ ẹyin wá síta ṣáà ni.
Onílé sẹ́yìn fẹ́.
Ṣé rí àṣànà yẹn, ọmọ yẹn, ó tún wá burú mọ́ tiẹ̀. Ṣé mo kó ti ṣe kinní yẹn fún Mohbad, kinní yẹn ti ń control Mohbad, so òun tún wá ń fi kinní yẹn manipulate, ó tún wá fi ń suffer ẹ̀. Ẹ mọ̀ èèyàn tó ti ṣe kinní kan fún pé kó wá bá ẹ sùn, kó wá dìgbà tó yẹ kó bá ẹ sùn, kó tún wá máa gbé kinní yẹn sá. So kinní yẹn gan lè ya ọkùnrin yẹn ní wèrè.
You are very very right. Though èmi náà fẹ́ jẹ bọ̀, mi jẹ tẹlẹ́dìyẹ. Ẹ mọ̀ pé tẹlẹ́dìyẹ yẹn tó ní tòlótòló lèmi fẹ́.
Kò tún wá ń fún lóko yẹn dó.
Ẹ kò fún dó.
Bọ̀dá yìí fọ́ọ̀nì gan.
Tẹ́lí tí mi kún yẹn, tìyàwó Dàróṣà yẹn, ó ti sú yẹn gan, ó ti ṣe, ó ti sú, ó ti wá ń di embarrassment fún anywhere báyìí ni Dàróṣà ti fẹ́ gba pátá lọ́wọ́ anywhere tó bá.
Àwọn obìnrin tó bá wà insecure nípa ọkọ wọn.
Lagata ṣì wà ń bí o, nine vigil la ṣe o.
Lagata, good morning, my brother.
Lagata ṣì wà ń bí o.
Àwọn ọmọ yẹn ti dán mẹ́wàá wò.
Àwọn obìnrin tó bá ti wà insecure nípa ọkọ wọn ló máa ń ṣe
Wọ́n flag ẹ̀
Mi wàá mọ báwọn àgbàlagbà tó wà pẹ̀lú wọn bó ṣe lu jáde.
ló máa ń ṣe.
Lagata, oníṣẹ́ kan tí mo fẹ́ kọ́ yín o, Lagata.
Good at
Oníṣẹ́ kan tí mo fẹ́ kọ́ yín o, mo ṣẹ̀ṣẹ̀ gbà lóru
good at
Máa
ni o.
Kọ́ sí mi platform. Ṣáwọn yẹn náà ti join ni.
Àní kinní yẹn ò dáṣẹ́ ẹ̀.
Kò dáa.
Odi odi ló ń ṣiṣẹ́ síṣẹ́
Ṣáwọn tèmi náà ti join.
Ẹ fi mí lẹ̀, ṣe bí mo fẹ́ ìyá ọ̀rọ̀ bọ̀ ẹ bẹ̀rẹ̀ nìyẹn o.
Odi odi ní.
Wọ́n ń lò fáwọn ọkùnrin, ṣé káwa náà máa lò fóbìnrin ni?
Ẹ́ ah, ẹ̀yin ẹ̀
Mo ní mo fẹ́ kọ́ brọ́dà mi ní nǹkan.
Àní ìyá ọ̀rọ̀ bọ̀, ṣẹ́ ráwọn Haúsá yẹn, ṣẹ́ rí mo mọ̀
odi odi ló ń ṣiṣẹ́ fún.
Wọn ló ní tòlótòló làwọn fẹ́.
Ah,
Ṣẹ́ rí kínní ẹ̀, àwọn Haúsá gangan ló ní lọ́wọ́ ẹ̀dẹ̀ mọ́rìsì táwọn fi máa ń ṣe, torí pé ọkọ wọn máa ń fẹ́yàwó púpọ̀. So ọmọ tí wọn tó bá fẹ́ lọ join, wọ́n máa jẹ́ kó ọmọ tí wọn kó jẹ́ the best láàrin àwọn ìyàwó yẹn, kó yẹ pé òbò ọmọ wọn nìkan lọkùnrin yẹn á máa á máa súnmọ́.
púpọ̀. Oh,
So nǹkan táwọn Haúsá yẹn tó fi máa ń gbé woman yẹn dídí enlighten like tó sọ fún gbogbo wa tájọ́ rẹ̀ ọmọ ẹ̀ ibẹ̀ gan lèmi gan ti mọ̀ ń pa ẹ̀. Ó dẹ̀ sọ pé èèyàn tí ò because òun sọ Haúsá, wọ́n sọ fún wa ní English pé èèyàn tí ò bá sí ilé ọkọ pé kò gbúdọ̀ ṣe é, pé òun ò tiẹ̀ lè ṣe fún èèyàn tó bá sí ilé ọkọ.
ìfẹ́ gbóná.
Lagata o, wọ́n ní wípé iṣẹ́ ẹlẹ́dìyẹ kan ni Wùnmí lò fún Mohbad, pé odindi ẹdìyẹ ló fi parí iṣẹ́ yẹn, ló fi parí iṣẹ́ yẹn, ló fi ṣe é fún Mohbad, tó jẹ́ wípé tí Mohbad ò bá ti rí báyìí, ààrẹ ò kí ń balẹ̀.
Ah, ah.
So wọ́n èèyàn àwọn tó dẹ̀ pọ̀ dẹ̀ ń confirm ẹ̀ pé ah, àwọn ọmọọṣẹ́ yẹn ẹlẹ́dìyẹ ni, ẹlẹ́dìyẹ ni. But èmi ń sìn mo fẹ́ yarí do onítòlótòló mo tún ń wò tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ní ìsìn mo fẹ́ yarí, eléwúrẹ́ ni mo fẹ́ ṣe, ewúrẹ́ tó jẹ́ pé kò ní wo ibì kankan mọ́ láyé ẹ̀.
Ayọ̀ ń bá
Ẹ get Lagata, eléwúrẹ́, ewúrẹ́ tó tó tòlótòló lọ.
Ewúrẹ́ tó máa ń jìyà púpọ̀.
Kí lẹ sọ? Kí lẹ sọ ní?
Ewúrẹ́ tó máa ń jìyà, ewúrẹ́ tó máa ń jìyà púpọ̀.
Nǹkan wà yẹn pé ọ̀nà ìyà ni olórí fẹ́ olórí onílé fẹ́ mórí lọ báyìí.
None of your business.
Ẹ mọ̀ pé ewúrẹ́ láti ilẹ̀ náà